TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo kí ọ̀ṣọ́rọ̀ lọ́mọge, ẹ̀yin tí ọ̀rọ̀ kàn lónìí. Mo kí ọ̀dọ́langba lọ́kùnrin. Mo kí ẹ̀yin ìyá wa, mo dẹ̀ kí ẹ̀yin bàbá wa. Orúkọ mi ò yí padà. Orúkọ mi náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Mo kí yín káàbọ̀ sí orí ìkànnì wa BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Mo sì kí yín káàbọ̀ sórí ètò tí à ń ṣe yìí. Ètò yìí náà ni a mọ̀ sí Ìlera ó ní Ògùn Ọ̀rọ̀. Ìlera lògùn ọ̀rọ̀. Health is the greatest wealth. Ìlera ara wa, tí ara bá le koko, tóògùn ò bá ṣe, tí àìsàn ò bá ṣe ògùn, tí òjòjò ò bá ṣògùn, tí ara ògùn le, ògùn lè ṣiṣẹ́ kedere. Ẹ̀jẹ̀ tó rọ̀nù kiri ara wa, nínú iṣan, nínú ẹran ara, nínú ara, nínú gbogbo ibi tẹ́jẹ̀ wúlò fún, gbogbo ẹ̀ náà lẹ̀jẹ̀ máa ń rọ̀nù dé. Ẹ̀jẹ̀ tá a wá ń sọ yìí, ó máa ń dànù lára àwọn obìnrin wa ní oṣooṣù, fáwọn tó jẹ́ pé wọ́n sì wà ní Ṣàngó Òde àtọ̀yànú gbá. Ẹ̀jẹ̀ tó ń dànù lára wọn tá a mọ̀ sí menstruation yìí, kí ni ẹ̀jẹ̀ yìí sọ fún wọn? Ẹ̀jẹ̀ máa ń bá wọn sọ̀rọ̀, ó máa ń bá àwọn obìnrin sọ̀rọ̀. Obìnrin tó ti wọ age kan tá à ń pè ní age of puberty títí tí ó fi wọ menopause, ẹ̀jẹ̀ yìí là fi mọ̀ kóbìnrin wọ puberty. Ẹ̀jẹ̀ yìí náà ni kì í yọ mọ́ tá a fi mọ̀ kóbìnrin ti wọ menopause. Kí wá lẹ̀jẹ̀ yìí sọ fún wọn? Ètò tẹ́ fẹ́ wò yìí, apá méjì ló pín sí. Apá kan ni tàwọn obìnrin, apá kejì ni tàwa ọkùnrin. Àìmọye ọkùnrin ló jẹ́ pé oríṣiríṣi àrùn ní bájà tí ó dẹ̀ mọ̀. Ìmíì fojú hàn, ìmíì ò fojú hàn. Eléyìí wá fa àkọ́kọ́, ìdákọ́lẹ̀ àìlébóbìnrin lò pọ̀. Ẹlẹ́ẹ̀kejì, àtọ̀ rẹ̀ kó ṣàn. Ẹlẹ́ẹ̀kẹta, òun lè bóbìnrin lò pọ̀ àmọ́ àtọ̀ ò yọ rárá ni, tí à ń pè ní azoospermia, tí à ń pè ní azoospermia. Ìyẹn ni pé kò tiẹ̀ sátọ̀ rárá. Kí ló ń fa àwọn àrùn yìí?
Báwo lobìnrin ṣe lè mọ̀ pé àrùn kan wà lára wọn àbí kejì? Obìnrin lè mọ̀ through ẹ̀jẹ̀ tó ń yọ lára ẹ̀. Báwo ni ó ti wá mọ̀? Òun náà la fẹ́ gbé yẹ̀wò. Báwo lọkùnrin ó ṣe mọ̀ pé àrùn kan wà lára òun tóun ò fi lè fún obìnrin lóyún, tóbìnrin ò fi lè lóyún fóun, tàbí òun ti bímọ rí tiẹ̀, ṣùgbọ́n àrùn kan wà lára àbí kejì? Tó funny jù ní pẹ́lómi lè má lè tọ̀, tá à ń pè ní prostate. Àwọn nǹkan yìí, kí ló fà wọ́n lágọ̀ọ́ ara? Gbogbo ẹ̀ náà la fẹ́ gbé yẹ̀wò. Tí ò bá wá ṣe é ṣe tán lónìí, á jẹ́ pé a tún padà bọ̀ tó wá ṣe apá kejì. Lèmi ṣe sọ pé apá kìíní àtàpá kejì lónìí, ṣùgbọ́n lágbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ láti apá kìíní, tí í ṣe ẹ̀jẹ̀ tí ń yọ lára obìnrin, tá à ń pè ní natural blood of women, ìyẹn ni pé menstruation. Ẹ máa bá mi kà lọ. Àwọn ẹ̀jẹ̀ tá à ń sọ yìí, colour oríṣiríṣi ni wọ́n ní tẹ́jẹ̀ máa ń mú jáde. Ìmí á mú black colour wá, ẹ̀jẹ̀ dúdú. Ìmí á mú normal ẹ̀jẹ̀, normal colour ẹ̀jẹ̀ wá, tí í ṣe light red. Ìmí á mú brown wá. Ìmí á mú chocolate colour wá. Ìmí á máa yọ̀ bí ikùn. Ẹ̀jẹ̀ míì á máa rùn. Ẹ̀jẹ̀ míì á ní tóótóòtó nínú. Nígbà tá a bá rí àwọn colour ẹ̀jẹ̀ tí ń jáde yìí, kí ni táwọn ẹ̀jẹ̀ yìí sọ fún wa? Òun náà la fẹ́ gbé yẹ̀wò. Fẹ́dà kan láti ní kẹ́jẹ̀ máa yọ lára ẹ̀, ó gbọ́dọ̀ ti dé stage kan tá à ń pè ní age of puberty. Ìyẹn ni pé ó ti bàlágà, tí Yorùbá máa ń sọ pé ó bàlágà. Lásìkò yìí, nírú ẹni tẹ́jẹ̀ yìí bá ń yọ lára ẹ̀, lẹ́yìn tó bá ṣe ẹ̀jẹ̀ yìí jáde tán, láwọn àsìkò kan tọkùnrin bá súnmọ́, ó lè lóyún. Tó funny jù ni pé tọ̀hún lè jẹ́ ọmọ ọdún 12, ó lè jẹ́ ọmọ ọdún 13 lẹ́ẹ̀bà gbọ́ pé ó lóyún. Àwọn èèyàn ó máa wá wò pé a nígbà wo la bí iná? Bẹ́ẹ̀ ni, torí pé ó ti bàlágà, ó ti wọ age of puberty. Kí ló ń fa ẹ̀jẹ̀ yìí? Kí ló dé tẹ́jẹ̀ yìí fi ń yọ lára obìnrin tí kì í fi yọ lára ọkùnrin? Kí ló dé tó jẹ́ pé obìnrin ló menstruate, tọkùnrin kì í menstruate? Ìdí rèé: ẹyin kan wà ní ara obìnrin, kò sí irú ẹ̀ lára ọkùnrin. Ẹyin yìí, wọ́n ń pè ní ovum. Ó wà nínú ilé kan tí wọ́n ń pè ní ovary. Apá ọ̀tún àtàpá òsì òní méjèèjì ní. Ovary yìí ṣe ló dàbí amúga tó gbé ẹyin yẹn dúró báyìí, tó tún gbé kan dúró báyìí. Ẹyin yìí, ó ní àtọ̀ máa ń kánlé lórí, tí wọ́n ń pè ní fertilization. Tí àtọ̀ ọkùnrin tó kí, tó ní nucleus, tó sì ní gbogbo nǹkan tí ó yẹ kí àtọ̀ ọkùnrin ní lórí, tó bá move, tó bá swim dáadáa, tó sá eré, tó bá lọ́ọ́ fẹnu sọ ẹyin yìí, fífọ ẹnu sọ ẹyin yìí ni wọ́n ń pè ní fertilization. Ó sì máa ń ṣẹlẹ̀ nínú nǹkan tó ń pè ní fallopian tube. Ẹyin yóò move kúrò. Ó ní àsìkò tẹ́yìn yìí máa ń develop. Tẹlomi 21 days, tẹlomi 28 days. Eléyìí ni wọ́n ń pè ní menstrual cycle. Ìyẹn ni pé nígbà tó parí menstruation kan yìí o, ẹyin tó fọ́ tó da ẹ̀jẹ̀ síta, àsìkò tó fi fọ́ tó fi dẹ̀jẹ̀ síta àti àsìkò tẹ́yìn míì ó fi tún matured, tí ó tún fi build padà nínú ovary, tí ovum yóò tún fi build padà Nínú ovary, òun ni wọ́n ń pè ní menstrual cycle. Ẹyin yẹn ó wá move kúrò nínú ovary, yóò lọ síbi kan tá à ń pè ní fallopian tube tàbí infundibulum. Ẹyin yóò dúró síbẹ̀ fásìkò kan. Tó bá ti mature, tó bá dúró, tákùnrin kankan ò bá gorí obìnrin yẹn, tàbí tí wọ́n ti gun orí ẹ̀ síwájú kó tó di pé ẹyin yẹn lọ move síbẹ̀ níbi tí fertilization ti máa ṣẹlẹ̀ ni pé níbi tí àtọ̀ ti máa bá ẹyin. Tó bá yẹ pé wọ́n ti bóbìnrin yẹn sùn, wọ́n ti gorí ẹ̀ síwájú kí ẹyin yẹn tó débẹ̀, àtọ̀ yẹn waste, kò ní sóyún. A sì padà wá kọ́ra wa láwọn àsìkò wo ni obìnrin tó ń wá ọmọ ló gbọ́dọ̀ máa súnmọ́kùnrin tó yún òfì dé. Ìyẹn ó jẹ́ bíi part 3 topic tá à ń treat yìí. Àmọ́ lónìí, kí ló ń fa menstruation? Kí ló dé tóbìnrin menstruate, ọkùnrin kì í menstruate? Òun là ń ṣàlàyé. Lẹ́yìn yẹn láwọn á ṣàlàyé irú ẹ̀jẹ̀ wo, kí ni àwọn ẹ̀jẹ̀ tó ń jáde lára obìnrin sọ fóbìnrin. Ẹ má gbàgbé, ètò tá a wà nú ẹ̀yìn náà ń pè ní Ìlera Lògùn Ọ̀rọ̀. Ẹ máa bá wa buwọ́ lu channel wa yìí nípa mímáa subscribe fún wa. Fẹ́yìn tẹ́ ń wò wá lórí YouTube, tẹ́ bá nífẹ̀ẹ́ sétò tẹ́ ń wò yìí, ẹ máa tẹ subscribe tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Bákan náà ni pé àmì aago tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹ sátẹ̀ ẹ́. Àmì aago yìí, aago alamí tí ó máa wá ṣalamí fún yín pé a ti tún ṣètò míì síta ni. Nígbà tẹ́yìn yìí bá lọ sínú ibi tá à ń pè ní fallopian tube, á dúró síbẹ̀, á máa retí àtọ̀ ọkùnrin. Tátọ̀ ọkùnrin ò bá gorí ẹ̀ láàrin àsìkò yẹn títí tásìkò menstruation mi fi máa tó, ẹyin yìí á fọ́, á di ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yìí tó ń jáde lára là ń pè ní menstruation. Ìdí tó fi fọ́ ni pé kò sí àtọ̀ kankan tó fertilize ẹ̀, kò sátọ̀ kankan tó gorí ẹ̀. Ẹyin yìí á wá fọ́. Tó bá fọ́, á di ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yẹn ló máa máa wá jáde. Ẹlòmíì jọ́ 3, ẹlòmíì jọ́ 5, ó pẹ́ jù jọ́ 7. Àsìkò tó fi ń jáde yẹn ni wọ́n ń pè ní menstrual period. Wọn á lóun ṣe nǹkan oṣù lọ́wọ́, á lóun ṣe menstruation lọ́wọ́. Tẹlomi lè jọjọ́ 3, tẹlomi lè jẹjọ́ 7, tẹlomi lè jẹ ọjọ́ 5. Wọ́n á sì máa lo kinní kan tí wọ́n ń pè ní pad. Ní ayé àtijọ́, àwọn ìyá wa máa lo aṣọ ni wọ́n fi máa ń pòwe pé bóbìnrin bá fojú kan nǹkan oṣù, tóbìnrin bá fojú kan nǹkan ẹ̀, yóò fún láṣọ ni. Látijọ́ nìyẹn. Pad làwọn tí sì ń fún. Pad tí mò ń sọ yìí, irú eléyìí, oríṣiríṣi ló wà, ìkan dry soft àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú pad yìí làwọn tí sì yìí ń lò. Irú tí Yorùbá máa ń pòwe pé bóbìnrin bá fojú kan nǹkan oṣù ẹ̀, ó ní láti fún láṣọ ni láyé ìgbà yẹn. Àmọ́ láyé ìsìn tí technology ti advance, wọn a máa fún ní pad. Ṣùgbọ́n ṣé wá rí pad yìí, oríṣiríṣi colour lẹ̀jẹ̀ tó ń wà lórí ẹ̀, òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìdí pàtàkì dẹ̀rẹ́ tó fi jẹ́ pé obìnrin nìkan ní menstruate, ọkùnrin kì í menstruate, torí pé ẹyin tá à ń pè ní ovum tó ń fertilize ẹyin yìí kì í sí ládọ̀ ọkùnrin, ọ̀dọ̀ obìnrin nìkan ló ń wà. Hormones kan wà lára tó ń form ẹyin yìí, wọ́n ń pè ní progesterone. Ara obìnrin nìkan ni progesterone wà. Òun ní build ọyàn, ló máa ń jẹ́ kọ́yàn wọn tóbi. Òun ló máa jẹ́ kí ẹyin tó wà nínú ovary kó develop, kó di ovum ńlá tó lè gba àtọ̀ dúró. Òun ló ń jẹ́ kí àpò ilé ọmọ tá à ń pè ní uterus kó develop, kó dẹ̀ strong débi pé ó lè gba ọmọ dúró sínú fóṣù 9. Wọ́n ń pè ní progesterone. Títọ́kùnrin là ń pè ní testosterone. Tí testosterone bá develop lára ọkùnrin, yóò hunrun gbọ̀n, yóò hunrun abíyá, yóò hunrun abẹ́.
Ohùn ẹ̀ àgbó keke, ẹ mọ̀ pé àgbàlagbà ọkùnrin ló ń sọ̀rọ̀ yìí. Bákan náà ni pé àtọ̀ á máa wà nínú nǹkan ọmọkùnrin ẹ̀. Ẹni tí testosterone tí ò bá tí máa develop kò ní ní àtọ̀ nínú nǹkan ọmọkùnrin ẹ̀. Bó ṣe rí nìyí. So progesterone tóbìnrin ní ló máa develop ovum lọ́tún àtòsì. Àwọn ovum ìyàwó ẹyin yìí ni wọ́n sì máa ń fà tẹ́bá lóbìnrin bíbejì, tẹ́bá ló bọ́kùnrin àtobìnrin, bẹ́ẹ̀ bá níbejì jọra wọn, á sì máa sọ ń pa àwọn yẹn tó bá dọjọ́ iwájú. Kí là ń pè ní uterus? Òun náà ni àpò ọmọ, ilé ọmọ tọ́mọ máa ń dúró sí fún oṣù 9. Ẹyin kan ṣo yìí náà tó bá ti gba àtọ̀ sára, ẹyin yìí á wá move kúrò ní fallopian tube tó wà. Tó bá ti gbàtọ̀, tó ti wà fertilized, kò ní fọ́, kò ní di menstruation mọ́. Ló fi jẹ́ pé ní bá lóyún, 99.9% ẹni tó bá lóyún ni kì í rí menstruation mọ́. Ìdí ni pé ẹyin tó máa ń fọ́, tó máa ń da ẹ̀jẹ̀ síta, ẹyin yìí ò fọ́ torí pé ó ti ní àtọ̀ lára. Àtọ̀ tó dẹ̀ pọ̀ sí lára, ó ti jẹ́ kí ẹyin yẹn ó ti lọ̀, ó ti di ẹ̀jẹ̀ kíkì. Yóò sì dà bẹ́ẹ̀ nígbà tó bá move, á wá move láti fallopian funnel tó wà, á move lọ sí ilé àpò ọmọ tá à ń pè ní uterus. Ibẹ̀ ni ó ti máa dàgbà, tí ó ti máa dàgbà, oṣù 1, oṣù 2, oṣù 3, oṣù 4, títí tí ó fi póṣù 9, tí ó fi dodindi ọmọ tíkùn ìyá ó ta síta. Gbogbo àwọn nǹkan yìí á sì máa sọ tó bá yá. Ibẹ̀ kọ́ là ń lọ. Ibi tá à ń lọ ni pé iṣẹ́ wo lẹ́yìn yìí ṣe lára tó bá fọ́, tó bá di ẹ̀jẹ̀ tó ń jáde tá à ń pè ní menstruation? Kí ni menstruation yìí sọ? Ẹlòmíì títí díjọ́ gbèdé àkíámọ̀, ẹyin á máa jáde lára ẹ̀. Ó lẹ́yin lóòótọ́, ṣùgbọ́n kò ní lóyún torí ó kùnà láti gbọ́ ohun tí ẹ̀jẹ̀ yẹn ń sọ fún un. Ó kùnà láti gbọ́ pé ẹ̀jẹ̀ yìí kìlọ̀ fóun pé infection wà lára òun, kóun rí dókítà. Ìdí nìyẹn tá a fi gbé topic tèmi wá pé ní orí pad yìí o, colour ẹ̀jẹ̀ tẹ́ ẹ bá bá ń bẹ̀, ó ní tí ń sọ fún yín. Colour oríṣiríṣi ló wà gẹ́gẹ́ bí mo ti ṣe sọ síwájú. Colour black wà, colour brown wà. Colour black yẹn, ìmíì máa jẹ́ pé bíi kíkú pupa ẹ̀ kó dark, pupa ni ṣùgbọ́n máa dark, ó máa dàbí brown. Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé ó máa bright, ó máa jọ ẹ̀jẹ̀, ẹ̀ rí pẹ́jẹ̀ lélẹ̀. Ìmíì dẹ̀ wà, colour pink ló máa mú wá. Ìmíì wà, orange bí omi ọsàn ní colour tí ó mú wá, àfi bíi pé èèyàn tọ̀. Ìmíì wà, ó máa mú grey wá, grey colour. Àwọn colour tá à ń sọ yìí, kí ló túmọ̀ sí? Tá a bá rí ẹ̀jẹ̀ tó dúdú, ká má bẹ̀rù. Ọ̀dọ́ nǹkan méjì ló lè fà á. Àkọ́kọ́ ni pé tí ẹ̀jẹ̀ bá ti pẹ́ tó ti ń dúró kó tó fọ́, ó ti wá mix mọ́ kinní kan tó ń pè ní oxygen, èémí tá à ń mí símú. Ìyẹn ni pé ẹ̀jẹ̀ yẹn ti wà oxidized. Irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tó bá ń jáde lára obìnrin, colour black ló máa mú wá. Tírú ẹ̀jẹ̀ yẹn bá ti wà oxidized, ìyẹn ni pé tí oxygen, ìyẹn èémí tá à ń mí símú yìí, tó bá ti mix mẹ́jẹ̀ yẹn, á dúdú. Ọ̀nà kan nìyí. Ọ̀nà kejì tó tún lè fi dúdú ò ní pé téèyàn bá ní vaginal blockage, ìyẹn ni pé ojú ara obìnrin tí ìtọ̀ ń bá jáde, ojú ara gangan gangan gangan, tí ojú ara yìí bá ti dí, eléyìí là ń pè ní vaginal blockage, ẹ̀jẹ̀ tí ó jáde lára obìnrin Á dúdú. Tí ẹ̀jẹ̀ bá dúdú, èèyàn lè rí dókítọ̀. Kéèyàn tiẹ̀ rí dókítọ̀ ló dáa, ṣùgbọ́n téèyàn ó fi mọ̀ pé òun ò rí dókítọ̀ rèé: tí ẹ̀jẹ̀ bá dúdú tó ò rí àwọn symptoms tí mo fẹ́ dárúkọ yìí, á jẹ́ pé ẹ̀jẹ̀ wà oxidize kó tó jáde síta ni. Àmọ́ tó bá rí àwọn sign tí mo fẹ́ sọ yìí, á jẹ́ wípé yà lọ rí dókítọ̀. Ẹ̀jẹ̀ tó bá dúdú tó ń rùn, tí menstruation ẹ bá jẹ́ colour black tó bá ń rùn, á jẹ́ pé o ti ní vaginal blockage. Tí ẹ̀jẹ̀ bá ń yọ̀ bí ikun, á jẹ́ pé o ti ní vaginal blockage. Tí ẹ̀jẹ̀ yẹn tó jáde tó jẹ́ black, tó o tún wá ní malaria, tó o tún ní malaria yẹn ni pé tó o ní fever, á jẹ́ pé o ti ní vaginal blockage. Tàbí ó lè ó nira láti tọ̀, tó jẹ́ pé ìtọ̀ yẹn nira láti jáde fóbìnrin, kó mọ̀ pé òun ti ní vaginal blockage. Tàbí agbègbè ojú ara yẹn ó ń yún obìnrin wọ̀lọ̀wọ̀lọ̀, ó ń yún èèyàn yún, tó bá ń dúdú, tẹ́jẹ̀ yẹn dúdú, tó yọ̀ bí ikun, tó ń rùn, téèyàn ní malaria, tójú ara sì ń yún wọ̀lọ̀wọ̀lọ̀, kó mọ̀ pé òun ti ní vaginal blockage, tó sì jẹ́jẹ́ tó jáde ńbẹ̀ dúdú, kírú ẹni bẹ́ẹ̀ rí dókítọ̀. Àmọ́ tó bá gbó dúdú lásán ni, tí gbogbo àwọn sign tí mo sọ ìtéèyàn ò rí, ẹ mọ̀ pé jẹ́ tó dáa ni, ó ti wẹ̀ oxidize ló ṣe dúdú. Ọ̀nà méjì tí ẹ̀jẹ̀ dúdú lè fi jáde nígbà téèyàn bá menstruate, tó bá jẹ́ dúdú lẹ rí nínú pad yìí nìyẹn. Àmọ́ tó bá jẹ́ dúdú lèèyàn rí, tó jẹ́ pé ojú ara yẹn yún, tàbí ńgbà tó máa yọ pad yẹn ẹ̀jẹ̀ yẹn ń yọ̀, tàbí àtitọ̀ nira, tàbí ó ń rùn, kéèyàn yẹn tètè rí doctor. Infection ló fà á o, òun ló ń fa vaginal blockage. Ìyẹn ni pé àrùn ti gba ojú ara yẹn wọlé sára, àrùn ó ti gbojú ara yẹn wọlé sára. Ìyẹn téèyàn bá rí ẹ̀jẹ̀ dúdú. Tó bá rí brown, ìyẹn ni pé colour chocolate brown tó wá dark dáadáa bí chocolate. Brown méjì ló wà. Brown kan wà tó jẹ́ light brown, brown kan dẹ̀ wà tó jẹ́ pé bíi chocolate ni, tó máa dark, tó máa á dúdú gan, kì í ṣe dúdú black o, but dark brown. Ohun tó fà á rèé: tí ẹ̀jẹ̀ bá brown tàbí jẹ́ dark red, pupa ni ṣùgbọ́n wá dark, wá dàbí brown, kì í ṣàrùn rárá, ó dáa. Ní tó fà á ni pé ó ti pẹ́, òun náà ti pẹ́, àmọ́ pípẹ́ yẹn kò tó ti dúdú gangan, ti black. Then òun náà ti wọ̀ oxidize, àmọ́ oxygen tí ẹ ò tó ti dúdú black. Kò sì sí wàhálà pẹ̀lú ẹ̀, kò sí infection náà ẹ̀, kò sí kankan, normal colour ni. Tí ò bá ti rùn, tí ò yọ̀, tójú ara ò dẹ̀ yúnyàn, kì í ṣe infection, ẹ̀jẹ̀ tó normal ni. Ẹ̀jẹ̀ tó brown, ìyẹn náà tún lè túmọ̀ sí wípé wọ́n ń pe kinní kan ní implantation. Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan, fertilization yẹn ni pé àtọ̀ tí ó gorí ẹyin. Ọ̀nà méjì lẹ́yìn wà nínú ovary. Ilé tó ń gbé ẹyin dání là ń pè ní ovary, ẹyin gangan là ń pè ní ovum. Ẹyin kìíní, ẹyin ọwọ́ ọ̀tún àtẹ̀yin ọwọ́ òsì, ìkan nínú ẹ̀ ló máa shed ní oṣù kan. Ìtó bá kúrò, ìkúrò láàrin ovum lọ sí fallopian tube là ń pè ní menstrual period. Ìyẹn là ń pè ní ovulation jàre, ìyẹn là ń pè ní ovulation. Production ẹyin yẹn, ìyọkúrò ẹyin lọ síbẹ̀. Obìnrin míì wà kó ovulate, ẹyin yẹn kò ní develop, Ojú kan ló máa wà. Tóbìnrin ò bá sì ní ẹyin, kò lè lóyún, torí ẹyin ló ń fa oyún. Tí ẹyin bá move, á dúró ní fallopian funnel, á máa dúró de àtọ̀. Tó bá fallopian tube, tó bá dé fallopian tube tó dúró, tí àtọ̀ bá ti gorí ẹ̀, dandan ni fún ẹyin láti move lọ sí ibì kan tí wọ́n ń pè ní uterus. Yẹn ni pé àpò ilé ọmọ. Bóyá àtọ̀ gorí ẹ̀ o àbí àtọ̀ ò gorí ẹ̀, tátọ̀ bá gorí ẹ̀, ìyẹn ni pé ẹyin tó gbé àtọ̀ nínú lòun gbé lọ sápò ilé ọmọ yẹn. Wọ́n ń pe kinní kan ní implantation lórí uterine wall. Implantation ni pé ẹyin yóò so papọ̀, ẹyin tó ti ní àtọ̀ yìí yóò so papọ̀ mọ́ uterus yẹn. Mi mọ bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ ní Yorùbá. A ti ń lọ sí ní tó le jù tó jẹ́ medical pure, ṣùgbọ́n mo fẹ́ sọ nísọ tí common person lè wò tí ó fi yé. Ibi tá à ń lọ gan kọ́ nìyẹn lénìí. A sì máa ṣàlàyé kí nìdí tóyún fi ń bàjẹ́ lára. Nígbà tá a bá débẹ̀, a máa ṣàlàyé bí ẹyin ṣe ń form nínú uterus lọ́rìn kìnìún, ṣùgbọ́n lónìí mo fẹ́ ṣàlàyé ibì kan bẹ̀ ni. Ẹ̀jẹ̀ tá à ń sọ yìí, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé ẹ̀jẹ̀ lè brown, dẹ̀ lè dark, ó lè jẹ́ dark red, ó lè normal. Tó bá ti pẹ́ nínú uterus, á kàn jẹ́ pé ó máa wà fata, ó máa wà oxidized díẹ̀. Ṣùgbọ́n nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ̀jẹ̀ yẹn ó máa jẹ́ due to ectopic pregnancy tàbí abnormal pregnancy ni, or even kó jẹ́ total miscarriage. Tóbìnrin bá lóyún, normal thing fóbìnrin ní kí menstruation stop. Tóbìnrin bá ti wá ń rí ẹ̀jẹ̀ nígbà tí ó ní oyún, tóyún ti dúró, àwọn nǹkan méjì ló fà á. Ẹlòmíì, implantation, normal implantation yẹ kó ṣẹlẹ̀ nínú uterus, nínú àpò ìbímọ. Ìyẹn ni pé connection ìyá àtẹyin ó yẹ kó wáyé nínú uterus, nínú àpò ìbímọ. Àmọ́ ọ̀tọ̀ níbi tí ẹyin ti máa gba àtọ̀ tá à ń pè ní fallopian tube. Àpapọ̀ tá à ń pè ní implantation yẹn tẹlòmíì máa ń ṣẹlẹ̀ nínú fallopian tube. Implantation ti ẹlòmíì ó máa ń ṣẹlẹ̀ nínú fallopian tube. Eléyìí máa ń kọ̀ sí ectopic pregnancy. Ìyẹn ni pé ọmọ yẹn, oyún yẹn ò ní jóyún tó normal, ẹ̀jẹ̀ sì máa máa jáde lára obìnrin yẹn, ó dẹ̀ ti lóyún. Òun náà pè ní ectopic pregnancy. Irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, dark brown ló máa máa yọ. Irú ẹni bẹ́ẹ̀ bá ti rí bẹ́ẹ̀, mo lóyún, kó yá tètè rí doctor gynecologist, kó rí wọn, àwọn doctor tó wà fún ìbímọ, ìlóyún ọmọ obìnrin, kó tètè rí wọn. Ẹlòmíì kẹrẹ, ó lè jẹ́ total miscarriage gan pàápàá. Lóòótọ́ ló ti lóyún, àmúyún ẹ ti jábọ́, a máa rí ẹ̀jẹ̀ yẹn. Wọ́n ń pe ẹ̀jẹ̀ kan ní lochia, lochian, chia, lochia. Lochia ní ẹ̀jẹ̀ tó jẹ́ pé ń máa ń jáde tóbìnrin bá bímọ tán, lẹ́yìn ẹ̀jẹ̀ bímọ. Ẹ̀rọ obìnrin yóò sì máa lo pad bí ipò menstruate. Àwọn ẹ̀jẹ̀ tó jáde yìí normal, wọn kì í ṣe àrùn. Àwọn ẹ̀jẹ̀ yìí, àwọn ẹ̀jẹ̀ burúkú tó lè da inú ẹ̀rù, tó lè ba ti ẹ̀jẹ̀, làwọn ẹ̀jẹ̀ tó jáde, àtàwọn tissues kọ̀ọ̀kan tó sì kù nínú ẹ̀ tí wọn ò kó jáde. Dandan ni kó bójú ẹ̀jẹ̀ yìí jáde. Wọ́n olóyìnbó pè ní, àwọn ní medical wọ́n pè ní lochia. Ọ̀nà rèé tí ẹ̀jẹ̀ dark brown tó tún lè fi jáde lójú ara. Kì í ṣe àrùn.
Kì í sì ṣe nǹkan tí ò dáa. Ó kàn jẹ́ pé tó bá pẹ́ jù, tó bá tún pẹ́ jù ni ò dáa, ló jẹ́ pé ó ti dandan. Bóyá ó ní tear, bóyá obìnrin yẹn ní tear, yẹn ni pé ọmọ yẹn tóbi jù. Nígbà tá a bá débi ìbímọ, ìlóyún dáadáa, a máa sọ. Lẹ́ni orí menstruation la wà. Apá kẹta ní tá à ń sọ yìí, a máa sọ lọ́rìn kìnìún bẹ́ẹ̀. Bright red, ìyẹn ni pé kí pupa yẹn kó tàn, kó dàbí aṣọ Ṣàngó, kó pupa dáadáa. Ọ̀nà méjì ni bright red lè jẹ́. Ó lè jẹ́ ní ti dáadáa, ó dẹ̀ lè ti jẹ́, ó lè jẹ́ ní ti tààrùn. Téèyàn bá rí pad yìí tó jẹ́ pé colour tó mú jáde, tẹ́jẹ̀ mú jáde níbẹ̀rẹ̀ títí dópin, òun náà ni pupa tó dàbí aṣọ Ṣàngó, tó pupa, tó light dáadáa, kò sí problem, ẹ̀jẹ̀ yẹn dáa. Tàbó wá mú dark brown wá láti bẹ̀rẹ̀ dópin, ẹ̀jẹ̀ yẹn dáa. Tàbó mú black wá, ẹ̀jẹ̀ yẹn dáa. Àwọn ibi tárùn ti lè wọlé, òun làwọn tá a ti explain yìí. Àmọ́ light red yìí náà, light red yìí, ó wá jẹ́ light red, ó wá ní nǹkan tá à ń pè ní spot nínú ẹ̀rí tó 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 kan láàrin ẹ̀, tàbí ńgbà tó fẹ́ parí, ó tún wá dúdú, ó wá ń rùn, ó wá ń yọ̀ bí kun. Ẹ̀yin mummy wa, ẹ̀yin àǹtí wa, ẹ jẹ́ kó dá wa lójú gbà yẹn wípé ohun tá à ń pè ní sexually transmitted diseases, STD, ó ti wọlé sára nígbà náà. Àrùn ó ti wọlé sára nígbà náà. Àrùn yìí sì lè ó sì lè ó lè padà develop sí nǹkan tá a fẹ́, ló ṣe yẹ ká tètè treat ẹ̀. Ó lè jẹ́ gonorrhea, ó lè jẹ́ àwọn nǹkan míì, ó lè jẹ́ staphylococcus, ó lè jẹ́ syphilis. Ẹ máa rí tí gbogbo ojú ara, àwọn linings walls tó wà lára lébi ojú ara máa yúnyàn wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀, àrùn ti wọ̀ ọ́. Tó bá ti rí tí ẹ̀jẹ̀ yẹn light red tẹ́lẹ̀, ó kàn wá déédéé change nígbà tó fẹ́ parí, ó wá change sí dark, tàbó pẹ́ ó ju bó ṣe yẹ lọ, kéèyàn mọ̀ pàrùn ti wọ̀. Normally, jọ́ 3, jọ́ 5, ó pẹ́ ju jọ́ 7, èèyàn wá menstruate. Kódà láàrin menstrual cycle kò tó pé gan, ti bẹ̀rẹ̀ sí ní menstruate lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin, kó mọ̀ pàrùn ti wọ̀, sexually transmitted disease ti dé. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì, àwọn ohun tó ń build, kí náà ń pe, kí ni Yorùbá ń porúkọ kí ni mo fẹ́ rántí, English ẹ̀ mo rántí, ìjú, ohun tó ń kọ̀ sí ju, ó lè tún máa develop ní ara látara ohun tí menstruation yẹn sọ fún yàn. Best thing, ẹ tètè rí àwọn doctors, ẹ tètè rí àwọn doctors kàn prescribe oògùn fún yín. Ní tó wá burú jù ni pé tí àwọn STD yìí bá pẹ́ ní ara, ó máa ń pa fertilization obìnrin. Ó máa ń jẹ́ kí obìnrin wà ìfà kò lè, ó máa ń jẹ́ kó má wà fertilized mọ́, kó jẹ́ pé fertilization ní ṣẹlẹ̀ mọ́ lára ẹ̀, kò ní kò ṣe nǹkan tá à ń pè ní ovulation, kò ní máa ovulate. Ìyẹn ni pé ẹyin tá ló ń develop lọ́tún àtòsí yẹn ní ìtẹ̀wò yìí kò ní develop mọ́ lára ẹ̀. Ovulation ò ní ṣẹlẹ̀ mọ́ látara wípé àrùn ìbálòpọ̀ tó ti pẹ́ ti wà lára ẹ̀, sexually transmission diseases ti wà lára ẹ̀, ó dẹ̀ ti pẹ́ kò treat ẹ̀. Tó bá ṣẹlẹ̀ sọkùnrin, gbàtà bá dé tọkùnrin náà, aburú tó ń ṣe sára ọkùnrin, à ṣàlàyé tọkùnrin. Àmọ́ ti menstruation obìnrin là ń sọ yìí. Ẹ máa rí àwọn signs kan, a máa rùn, a máa yọ̀, ìmí ojú ara máa yún wọn wọ̀lọ̀wọ̀lọ̀, mọ̀párùn ti wọlé. Light red ló máa kọ́ fi bẹ̀rẹ̀ normal, á kàn di dark mọ́ ẹ lọ́wọ́ ni.
Àwọn signs téèyàn tún lè rí ni pé ó máa pẹ́ ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn signs téèyàn tún lè rí ni pé lára menstrual cycle, normally 22 22 days lèmi máa ń ṣe tèmi, 25 days máa ń ṣe tèmi, 27 days máa ń ṣe, ó depend. Àwọn ọgbà tó ṣe kan sí kan yẹn náà pè ní menstrual cycle. Ó dẹ̀ láwọn ọgbà tọkùnrin lè súnmọ́ yàn bẹ́ẹ̀ téèyàn ò ní lóyún fẹ́ni tá rẹ̀ bá pé. Láàrin menstrual cycle kan sí kan yẹn, menstruation gbọ́dọ̀ wáyé títí tí menstrual cycle kan fi máa complete. Ṣùgbọ́n ẹlòmíì máa máa rí láàrin ẹ̀, ó ti wà abnormal, infection ti wọ̀ ọ́, kó tètè rí doctor. Ó dẹ̀ da anything STD, sexually transmitted disease, téèyàn ò bá tètè treat ẹ̀, ó máa affect ovulation ẹ̀, ó máa affect kó lóyún bọ̀ bá délé ọkọ. Tó ṣe jẹ́ pé unwanted pregnancy, táàbà tí Yorùbá òyìnbó Ìjẹ̀bú ní kó o tí ready kó má ready, táàbà tí ready, ìgbà ká ṣe total abstinence, ká má sún mọ́kùnrin rárá. But if you must do it, protect yourself. Unsafe sex, open sex, kéèyàn sá fún, the best thing nìyẹn. Téèyàn bá yọ pad ẹ̀, torí pé lójú kíní pad yẹn, colour olómi ọsàn, orange ló wà ńbẹ̀. Mi ò dẹ́rù bà yín o, àmọ́ èèyàn ti wọ gàù, kò sáni àní, èèyàn ti ní àrùn ìbálòpọ̀, tó sì jẹ́ pé àrùn ìbálòpọ̀ ọ̀hún kì í ṣe ní tó dáa rárá. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ sókè, orange colour, colour olómi ọsàn kì í ṣe ní tó fi bẹ́ẹ̀ dá tó. Àrùn tó túmọ̀ sí ni pé tọ̀hún ti ní àrùn ìbálòpọ̀, tọ̀hún ti ní, pàápàá jùlọ àwọn tí mo sọ sẹ́yìn síwájú yẹn, kí tọ̀hún máa ṣọ́. Ẹ̀jẹ̀ yẹn á máa rùn nígbà tó bá yọ, tó bá fọwọ́ sí bá rí pa ayọ̀ ayọ̀ lọ́wọ́ ẹ̀. Then àwọn agbègbè ojú ara máa yún. Ṣe ráwọn ẹ̀jẹ̀ tá à ń rí yẹn, oríṣiríṣi nǹkan ni wọ́n ń sọ fún wa. Ẹ wo tí mo ti sọ sókè, ara àwọn languages tó ń sọ, ara àwọn èdè tó ń sọ fún wa nìyẹn. Ní ọba ti yọ báyìí, tó bá ti rí i pé ẹ orange ló mú wa, tó dẹ̀ fọkàn tó yọ, tó tún rùn, tójú ara dẹ̀ tó yún, then a máa rẹ̀ ẹ́, a máa rẹ onítọ̀hún sínú. Ṣé ẹ mọ̀ pé kan ni mo ló máa mú fífà wá, àrùn ibà? Eléyìí á jẹ́ kó máa rẹ̀ ni, á jẹ́ kó máa rẹ̀. Gonorrhea pure ni gonorrhea. Kó mọ̀ pé òun ti kó gonorrhea, kó dẹ̀ mọ̀ pé òun ti tàbí àrùn míì tó ṣàjẹ́ STD, àrùn ìbálòpọ̀. Kíru ẹni bẹ́ẹ̀ kó tètè ya lọ rí doctor gynecologist, kó lọ rí kíyẹn kó tètè sọ àwọn oògùn tó bá máa lò fún un. Láì kò ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ kó pẹ́, tírú ẹni bẹ́ẹ̀ bá wọlé ọkọ, kò lè rómọ bí o, kò lè lóyún. Ṣùgbọ́n tírú ẹni bẹ́ẹ̀ bá ti bí kan tẹ́lẹ̀, á kàn di rí pé òun ní ìdádúró ni láti bí sí látara àrùn ìbálòpọ̀. Tẹ́ bá wojú pad tó bá jẹ́ grey colour lẹ́rí, àwọn colour tí mò ń pè yìí, àwọn colour tó ní àrùn nínú ni, tó ń sọ fún yín pé ẹ ní àrùn ni. Orange colour, dark brown nígbà míì. Nísìnyí a ti wà lórí grey, grey colour ó lẹ̀ ń wò yìí. Téèyàn bá ní grey colour, tó jẹ́ pé ńgbà tó wojú pad ẹ̀, grey colour lórí. Wọ́n pe bacteria kan ní bacteria vaginosis, òun ló ní o, àrùn ìbálòpọ̀ lòun náà. Bacteria yìí ló ní. Pàápàá jùlọ, gbogbo àwọn sign tí mo ní ẹni tó ní orange rí lòun náà máa máa rí. Ojú ara máa yún, á máa rẹ̀ sínú, ẹ̀jẹ̀ yẹn á máa yọ̀, Á máa rùn. Ṣe rí gbogbo colour tó bá ti mú wá, tó bá ti ń yọ̀, tó ń rùn, ẹ mọ̀ pé àrùn wà nú ẹ̀. Ẹ kọ́kọ́ jẹ́ kí n fìyẹn sílẹ̀. Gbogbo ìgbà tẹ́ bá ti yọ pad yín lábẹ́, tẹ́ ẹ bá lè fọwọ́ kàn, tẹ́ ẹ bá fọwọ́ kàn, tẹ́ ẹ fọwọ́ tẹ̀ báyìí, tó ń yọ̀ mọ́ yín lọ́wọ́ bíi pé ikun ni, tó dẹ̀ tó ń rùn, ẹ mọ̀ pé àrùn ti wà ńbẹ̀, kẹ́ ẹ tètè rí dókítà. Grey colour yìí pure tóun sọ fún yín nìyẹn wípé àrùn wà nú ẹ o, àrùn wà lára ẹ, ẹ ti kó àrùn bálòpọ̀, bacterial vaginosis ti wà ńbẹ̀. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé ìtọ̀ títọ̀ òun máa máa tọ̀, á máa jó ń dì, ìtọ̀ yẹn á máa gbóná mọ́, á máa jó ń dì, á máa rìn. Irú ẹni bẹ́ẹ̀ ti ní gonorrhea, ó ti ní ohun tá à ń pè ní bacterial vaginosis lára. Àrùn ìbálòpọ̀ ni, ó ti wà lára ẹ̀. Ó dẹ̀ ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ohun tí ẹ̀ dá, ó yàtọ̀ sí àwọn syphilis, àwọn virus disease yẹn. Bacteria tiẹ̀, òun lè lo antibiotics kó take care ẹ̀, kì í ṣe tó le rẹpẹtẹ tó àwọn syphilis, staphylococcus. Bacterial vaginosis yẹn sì rọ̀, ó sì rọjú. Kírú ẹni bẹ́ẹ̀ lọ ra antibiotics tó dáa, tó wà powerful, although pẹ̀lú doctor's prescription, kó lò ó, kó dẹ̀ lo blood tonic sí. Ìyẹn ni ti grey colour. Tó ẹ̀yin ará, ara àwọn colour téèyàn lè rí nínú menstruation ní kì í ṣe tó burú. Menstruation colour máa change láàrin oṣù kan sí oṣù kejì. Ọjọ́ orí wa bákan náà kọ́, ọjọ́ orí wa ò sì ní dúró sójú kan. Béèyàn bá ṣe ń dàgbà sí, menstruation ẹ̀ ní colour ó ṣe máa change sí. Menstruation tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, dandan ni kó light ní ẹ̀jẹ̀, kó dark tàbí kó brown. Tó bá ṣe mú orange, grey, dark black, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn wá, tó dẹ̀ rùn, tó ń yọ̀ bí ikun, tó sì jẹ́ kójú ara yún wa, ẹ jẹ́ ká tètè rí dókítà. Tá a bá ti rí wọn, wọ́n á sọ fún wa pé àrùn ìbálòpọ̀ ń bá wa jà, wọ́n á sì sọ tá a máa ṣe. Tẹ́ ẹ bá ti rí sign, pàápàá jùlọ ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge, ẹ má sọ yín sọra yín dàgbọ́n alẹ́ o nílé ọkọ, ẹ tètè yá rí dókítà, torí ara àwọn nǹkan tó múyàn má rọ̀mọ́ bí nílé ọkọ, number one ẹ̀ ní kéèyàn ní àrùn ìbálòpọ̀, kó má tètè take care nígbà tó ń bẹ̀rẹ̀ sí i. Tó bá ti pẹ́ lára, yóò lọ dílé ọmọ pani láyé, èèyàn ní gbọ́ pá débi pé òpọ̀ mú nílé ọkọ. Kì í ṣe tó burú kí ẹ̀jẹ̀ kó ṣèjì láti colour kan sí kan. Ẹ sì màmọ̀ dájú wípé ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ dì jù, menstruation yóò gbọ́dọ̀ dì jù, tá à ń pè ní clot, clotting blood. Ẹ̀jẹ̀ dídì kò gbọ́dọ̀ dì jù, ó lè dì tíntìntì ní òun ṣe problem. Then n tó bá múyàn kan máa change pad láàrin 2 2 hours, 2 2 hours, heavy flow náà ń perú ẹ̀, infection ló ń fà á. Kéèyàn tètè rí doctor. Ó change pad kan nísìn, nígbà bá tó 2 hours, ilẹ̀ ti rẹ́, ó tún ti sáré change míì, tètè rí doctor ẹ̀. Tàbí èèyàn menstruate kọjá ọjọ́ 7, ó pẹ́ jù láyé, kò gbọ́dọ̀ ju ọjọ́ 7 lọ, ìjọ́ 3, ìjọ́ 5 tàbí ìjọ́ 7. Èèyàn kan wá menstruate 10 days, 15 days, ó lóun ṣe nǹkan oṣù, nǹkan oṣù kan ló ń ṣe mọ́ o, nǹkan míì ti wọ̀ o, kó tètè yá lọ rí doctor. Wọ́n ń pè wọ́n ní gynecologist. Tó bá ti tètè rí wọn, wọ́n á sọ tó máa lò fún. Bákan náà ni pé tó bá ti ń ṣe menstruation, tí nǹkan oṣù ẹ ti ń yọ̀, tójú ara ti ń yún ẹ, tí ìtọ̀ ti ń jú ẹ ń dì, tètè rí dókítà. Àní ṣòfò ara, bẹ́ẹ̀ là ní ṣòfò ẹ̀mí. Ṣe rí gbogbo àṣìṣe tó bá wà nínú fídíò tẹ wò yìí, ẹ mà mọ̀ dájú pé mi ò kì í ṣe dókítà, bẹ́ẹ̀ ni mi ò kì í ṣe nurse, mi ò kì í ṣe medical practitioner rárá. Research lèmi náà gbá tí mo sì wá fi tó wa létí, torí pé channel wa yìí, gbàgede ìmọ̀ la pè é.
Ibi tí mọ̀ oríṣiríṣi ti ń kárí ni. Àtúwò náà ni pé ẹ jẹ́ á tún fi ìmọ̀ lórí ọ̀rọ̀ medical kún. Láìpẹ́ láì jìnnà, a máa gbé dókítà gangan wá sójú wòran wa tí ó máa ṣàlàyé lọ́rìn kíniwín fún wa. Kódà á ṣe débi pé ẹ lè máa pè wọlé, ẹ máa bi wọ́n léèrè àwọn ìbéèrè pàápàá. Ẹ má worry, ní future a máa ṣe bẹ́ẹ̀. Pàápàá jùlọ ṣe rí lórí topic tá a wà yìí, mo sì máa gbé dókítà tó mọ̀ ń pa tìfun-tẹ̀dọ̀rú ẹ̀ wá. Ó di dandan, ẹ ṣáà ẹ kú fojú lóko. Á bọ̀ wá gbé, á gbé dókítà wá, máa ṣiṣẹ́ lórí ẹ̀ títí ọ̀sẹ̀ ìsọ́sẹ̀ tó ń bọ̀. Àwọn ìbéèrè tẹ́ bá tún nídìí tèmi ò lè ṣàlàyé fully torí mi ò ṣe professional, ìwọ̀nba tí mo kà léèwé àti research tí mo bá ní mo sọ yìí. Tí ẹ bá ráṣìṣe bẹ́ẹ̀, ẹ fi yá mi, ẹ dẹ̀ má jẹ́ kétí mi dì sí i. Èmi náà tún bí àwọn tí wọ́n jẹ́ dókítà, màá tún bí wọ́n léèrè. Ṣùgbọ́n o, the little tí mo dish síta yìí, mo rò pé ibi tágbára mi gbèdé nì. Ẹ̀yin ọkùnrin, ẹ má worry, à ń bọ̀ wá ṣe apá kejì tá a sọ kí ni ọkùnrin náà ṣe máa mọ̀ pé òun lárùn ìbálòpọ̀ lára, báwo ló ṣe lè ṣe tí òfin ní pẹ́ jù, tí òfin ní di táwa náà lè fúnyàwó wa lóyún, tí wàhálà ò wà ní ṣẹlẹ̀. Títí tá a tún máa fi pàdé lẹ́ẹ̀kan sí, tẹ́ bá nífẹ̀ẹ́ ètò tẹ́ wò yìí, ẹ ṣe encourage wa nípa pé kẹ́ ẹ bá wa buwọ́ lù ú, kẹ́yìn náà subscribe fún wa. Ní pápápá, fún àwọn fáǹfààní àwọn tí ò gbọ́ Yorùbá tó dẹ̀ nífẹ̀ẹ́ ètò wa tó subscribe fún wa, mi ò sọ English yìí, sọ Yorùbá kí n má sọ English ẹ̀ ní. Mo mọ̀ọ́mọ̀ má fẹ́ sọ English láàárín kí n bá má fi disturb àwa tá a fẹ́ gbọ́ Yorùbá ẹ̀ ní. My viewers at home, what we've been discussing all the while is, what is your menstruation telling you? A lot, a lot, a lot of colors menstruations are bringing. This is a woman pad that they use in menstruation. Initially, when the days were old, our mothers, they use cloths in order to prevent themselves from menstruation. To the extent that a Yoruba adage say, anytime a woman sees a visitor, she must give it a cloth. Gbogbo ìgbà tóbìnrin bá fojú kan nǹkan oṣù ẹ̀, dandan ni kó fún láṣọ. This pad that we are using for menstruation, menstruation can pass a lot of messages through this pad. Maybe one is having an infection or one is having an issue. You can discover it through this pad. How do I mean? There are a lot of colors and textures you can see on this pad that will tell you you are having an infection or you are not having an infection. For example, if you have a very dark black, a very dark black, a very dark black is telling you that this blood that is coming out has been oxidized. That is, the oxygen that we breathe in has been mixed with your blood that is coming out. Normally, there's an egg that is being produced by a woman called an ovum, and it is produced in ovary. Ovary is the house that housed the egg. Then when the egg is produced, it means that person is ovulating. During ovulation period is when the egg is being produced. Then the egg will now move to where we call a fallopian tube. This fallopian tube, the egg will spend some days there, waiting for sperm to fertilize it. The shedding of sperm on the egg is what we call fertilization period. That is, an intercourse that occurs between a man and a woman. Then the release of the sperm from the man is what we call ejaculation. When ejaculation takes place and the sperm has fertilized the egg, is what we call fertilization. Then the egg will move from that fallopian tube down to uterus.
Where a fetus, a baby, will be for the period of 7 to 9 months. It depends. So when the fertilized egg move now to the uterus, there's what we call implantation to the uterine wall. Implantation, the attachment of the egg to the woman that is carrying the egg. They carry so before the egg will now change, will form from egg to blood to thick blood, from thick blood to cells, from cells to flesh, from cell to full human being. That is the fetus. After 9 months, it will come out and it become a baby. So this attachment is what we call implantation. But at times, implantation do occur in the fallopian tube. When it occurs in the fallopian tube, the blood that will come out is different in color because it is not normal. Such pregnancy is called ectopic pregnancy. The implantation of the egg, the ovum, in the fallopian tube and not in the uterus. It's what we call ectopic pregnancy. Pregnancy has taken place, no problem, but it's not in the egg does not move to the uterus to implant there. The implantation has taken place in the uterus, in the fallopian tube. That's what we call ectopic pregnancy, and doctor needs to be consulted for that. Such pregnancy can cause total miscarriage, of which a blood will come out, and the blood will be dark brown or pink. So there are some colors. Let me, because I'm summarizing, I cannot speak in totality what I said in Yoruba because of time. The colors that your menstruation will bring that will tell you you have an infection are as follows: one, pink, gray, and orange color. If you have these three colors and you have some patches, some small small particles in it, in the blood, then your uterine wall, that is your vagina part, where your vagina is, the surroundings is itching you, know that you have an infection. At the same time, that menstruation will be smelling, it will drawing like catarrh. If it is smelling and drawing, know that as if you put okra or ogbono soup in it. When that happens, know that you have an infection, either virus like staphylococcus, gonorrhea, bacterial infections and others like that. All you need to do is to consult your doctor. Or you have very protracted menstruation. Normal menstruation must be either 3 days, 5 days or 7 days. If you menstruate more than 7 days, you have an infection. See your doctor. Or during your period, during your menstrual cycle, you are menstruating little by little within, know that you have an infection. Or you have a very heavy flow. Within 2 hours, your pad is wet, you change it. Within 2 hours, your pad is wet, you change it. Know that you are having an infection. Or you have what we call clotting blood, very thick clot. What we call by what clotting blood is when the blood is coagulating, is thickening, is thickening. When you need to draw it like this and it's very thick, know that you are having an infection. If it is not flow, we call it menstrual flow. It's supposed to be flowing, but the situation whereby it come out thick, know that you are having an infection. All these signs, when you see them, consult your doctors. What those menstruations are telling you is that you are having an infection. So far, so good. This was everything I've said so far in a summary of it. How you can have miscarriage, how you can know you are pregnant, how pregnancy do occur so far. By God's grace, some other time we shall come back and speak on men. Men too do carry sexual diseases. So these men need to be treated too, most especially when you contacted it very early, and you must treat it very early so that At the end of the day, you too can be able to impregnate a woman. Otherwise, you experience what we call azoospermia. That is, you no even have sperm at all. Because any disease you have that is sexually transmitted disease do dries off sperm. The spermatozoa that do comes from your body shall be dries off or will be turned to watery, of which the nucleus that's supposed to form in the sperm will not be there, and the spermatozoa will die. The egg in the nucleus will die totally. There are some, it is morphology, they have morphology problem or mobility. They have their nucleus, the egg, the sperm have nucleus, it has egg, but the formation of the egg is wrong. The egg cannot swim, it has no tail. That is what we call morphology, and that's what we call mobility. It has no tail to move. That's what we call mobility problem. Then morphology is that it might have tail, it might not have head at all, might not carry the egg at all. That's what we call morphology. The formation is wrong. So there are a lot of things you can do. When you discover them earlier, you'll be able to treat them. By God's grace, we are coming back to treat men. We've just treated women. How can a woman discover that she is having a disease through the menstruation? By God's grace, we are coming back to discuss that of men. How can men do it when they contact sexual transmitted diseases? But I gave an advice out. If you know you are not ready, why don't you do total abstinence? Abstain, don't do it at all. But if you must do it, protect yourself. Ẹ̀yin èèyàn mi nílé, ìta àti sọ nígbò látàárọ̀ òun náà rèé. Àwa tá a jẹ́ ọkùnrin, ẹ kú ojú lọ́nà lágbára Ọlọ́run, ẹ kú ìfojúsí ọ̀nà. Á tún mú tọkùnrin náà wá. Ẹ̀yin tẹ́ ẹ bá wá níbèèrè, ẹ má kùnà láti kọ sí comment. Mo prefer kẹ́ ẹ kọ sí comment ju kẹ́ ẹ gbá mi láago. Ìdí rèé o, àwọn èèyàn tí ó ka comment, gbàgbèje èèyàn ni. Èsì tá a sì fún yín, gbàgbèje èèyàn náà ni ó kà á. Á wá jẹ́ kó di wípé àwọn èèyàn tún benefit látara comment tẹ́ bá kọ àti èsì tá a bá fún yín. Ẹ ṣé púpọ̀ o, àdúpẹ́. Ẹ share fídíò yìí káwọn èèyàn míì tèmi ò reach kan tún lè rí wò. Ẹ pín sórí group tẹ́ bá wà, ẹ pín sórí Facebook tẹ́ bá wà, ẹ pín sórí YouTube channel tẹ́ bá wà, ẹ pín sórí group tẹ́ bá wà. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, lórí ètò Health is Wealth, ìlera lóògùn ọrọ̀. Ìlera yín, ẹ má fi ṣeré o. Lágbára Ọlọ́run, a ní kú báyìí o, láyọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.